Asafu shadid, àwọn èèyàn fẹ́ ṣe bí fìlàsúfù ní àwùjọ wa, wọ́n sì mọ́ falsafa. Wọ́n fẹ́ ṣe bí fìlàsúfù pé òun bọ́ ń ṣe wáyé o, falsafa ní kódà kí òun ló bá wọn débi ká mọ́ tí ilmu falaki lórí ilmu an-naqli. Fánàbí ní súnmú li ru'yatihi wa aftiru li ru'yatihi wa in gumma alaykum faqdiru lahu, kí wọ́n sì sọ di nǹkan míì. Láìpẹ́ àánú ká lọ project wọn, gbogbo àwọn ìmọ̀ yìí, ìmọ̀ hausatu ni wọ́n nínú ìmọ̀. Àwọn onímọ̀ tó jẹ́ alákọ́lá Ibn Abdul Barr, káwà ríyàn tẹ̀lé. Ìmọ̀ yìí hausatu ni wọ́n, àárín ni wọ́n bọ́ sí, òótọ́ alẹ́ bùkátà sí wọn. Àwọn kọ́lá kọ́kọ́ lọ́dọ̀ àwọn àlì dìyànà. Ibn Abdul Barr sọ bẹ́ẹ̀ nínú Fadlu Jami Bayani al-Ilmi wa Fadli. Ìmọ̀ àárín ni. Àmọ́ bí tó burú dé ni pé information kára sọ pé ìmọ̀ yìí o, ìmọ̀ àárín ni, ìyẹn lè lọ lé kí kó mọ́ kọjí jáde. Yóò sì kọ́ geography, kò ní mọ̀ pé òun kọ́ ní inú làálàá. Yóò kọ́ geography, yóò kọ́ díẹ̀ nínú falaki, díẹ̀ díẹ̀ tó wọ́n bá já sínú syllabus. So tó bá sì pẹ́gbẹ́ rẹ̀ kan ò mọ̀ ní class, pé a ẹnìkan kan ò mọ̀ ní class, gba ọ̀nà táwọn náà mọ̀ nù. Lil asaf ni pé ìmọ̀ ìgbà tí ó sí mizan, àwọn tí ò tún mọ̀ náà tún fẹ́ ṣe òun sọ páwọn ò gba ṣẹ̀ríà, àwọn gangan làwọn sálàfù wọn pẹ̀lú ní bídíà. Àwọn ọmọ ìyàwó kankan jú ní tán pa wọn lóní bídíà. Ẹ̀sìn kankan jú ni àwọn tó jẹ́ bídíà làwọn eléyìí láṣákà. Kìí ṣe pé tárùlà àtàrù nìkan ló bá wọn, kìí ṣe yẹn nìkan ló bá wọn. Inhirafu anil àthar, aláàgbà tó wọ́n gbà látọ̀nà yìí. Òun náà sọ pé turukul istidlali sọ́yàn di oníbídíà ju alistidlalu khati, kíyàn ṣe istidlal kó wá ṣe mistake. Turukul istidlal, ọ̀nà wo ní mọ́ gbà mẹ́rin wa? Sọ́lọ̀ ń wí ní fi mọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àbáfẹ́ sọ̀rọ̀ oṣù oníkíyàn lọ mọ́ wá microscope, kí la fẹ́ sọ? In tó sún adé microscope ní pé súnmú rírù ìyá tí la fi wà. Ìwé kó wá ń gbé kí nínú tó sún adé bẹ̀, ànákìlù ló sún àwọn adé bí àṣà lè fi nǹkan míì wà. Ìṣe tó sún àwọn adé bí pé àkọ́kọ́ fẹ́ mọ̀ bí gbólóhùn tí ń yọná. At the end of the day, bọ́ bá gbé ń jókòó ẹ̀ mọ́. Because nǹkan tó ó dàrú gan ni, gbogbo ẹ tó bá ti wo bẹ̀, ó mọ̀ tí mò ń sọ. Tó bá ti wo orú mọ̀ tí mò ń sọ yẹn, bọ́ bá ti wọ bẹ̀rí tó rí tí wọ́n ń sọ ń bẹ̀, ó mọ̀ tí mò ń sọ. Pé kódà gan ẹni tó bá ti rí rí tó mọ bí wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sí ẹ̀tì àmọ́ àgànà. Ìdípò wọn máa jídò, ṣùgbọ́n tí mọ̀ tí wọ́n ń sọ bẹ́ẹ̀, bí ṣe ń tẹ́ ń sọ ń bìrì. So yóò wá rí bẹ́ẹ̀ yìí ṣe bẹ̀rẹ̀ rẹ̀ pé tẹ́ ń sọ ń gan kọ́. Èyí kàn lọ ka rìpọ́ọ̀tù mi. Kò sí téèyàn ti lè kà yín lórí íńtánẹ́ẹ̀tì pé èèyàn wo rìpọ́ọ̀tù kan ní Sydney nígbà wo ni oṣù February ṣe kìíní kan ní ẹ̀kẹ́ kankan tí ní. Ilmul falaki ti bẹnu tíra gan. Ilmul falaki ti bẹnu tí a bá nǹkan bẹ́ ṣe sọ ìgbìkan kọ́ lẹ́yìn ṣe tó ń sọ. Ẹ má gbé yín jókòó tán ní ẹ̀ka àwọn nùjúmù ìkàlẹ̀ sẹ́lẹ̀ka. Sẹ́lẹ̀ka gbogbo nùjúmù tí wọ́n máa ń sọ 28 sẹ́lẹ̀ka. Ṣe mọ àwọn sẹ́lẹ̀ka wọn, sẹ́lẹ̀ pín wọn. Sẹ́lẹ̀ka ẹ̀lẹ́ pín wọn. Ẹ̀kàn rí pé ń tẹ́ kàn fẹ́ sọ ni pé ó dàpọ̀ àwọn alùsùn náà ásàrò ni wọ́n ń sọ. Kì í ṣe pé bóyá àwọn ò mọ nǹkan míì gan, but wọ́n ti rò ó ká tó sọ pé lílọ ọ̀gá. Ibn Abdul Barr sọ pé wa hadha aghnana anhu kutubullahi an-natiqa bil haqq. In tí ìjà ṣe wàhálà lórí ẹni pé ìwé Ọlọ́run tí wọ́n sọ̀kalẹ̀ bil haqq, ó ti kọjá, ó ti dájọ́ lórí ẹ̀. Wa sunnatul qa'ima, àti súnnà tó ti dájú pé á tánàbí sọ̀rọ̀ sallallahu alaihi wasallam. So ìdùnnú ńlá ni fún súnnà. Ìdùnnú kò sí èyí lẹ́mọ̀ wí ní sáà. Torí pé al-haqqu mansurun abada, kò sí pẹ́sípẹ́sí. Àwọn tí ń sọ̀rọ̀ ìwọ́n padà bí ọmọ tí ó rí pé intense yóò correct. Ẹ̀kọ́ kalẹ̀, ọmọ wọn sì sún. Ọmọ náà báyìí yóò lọ yunifásitì, yóò dé, yóò sì ní tẹ́ǹsọ̀ nonsense. Al-haqqu mansurun abada. Kò sí bí yẹn sí. Báwọn èèyàn kan ṣe ń sọ tán kọjá àlà, kódà nínú àwọn tí ń sọ iná ara àwọn kan tó jáde bẹ̀rẹ̀ tó ní èmi ìbẹ̀rù Ọlọ́run kọjá kẹ́ tó sọ báyìí. Ń jẹ́ báwọn náà, haqqu mansurun abada.